Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Bíbélì sọ wípé a lè ní agbára, wípé a lè ní àwọn ẹ̀bùn, wípé a lè ní èso, wípé a lè ṣe àwọn nǹkan ńlá, wípé a lè gbé ìgbésí ayé wa nínú ìṣẹ́gun, wípé a lè ní olùdámọ̀ràn, olùrànlọ́wọ́, àfàdúrà jagun, afúnni ní okun àti adúrótini. Báyìí kí ló tí ó kàn máa wu ẹnikẹ́ni láti kàn ní nǹkan kékeré péré? Mo fẹ́ kún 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 títí láì àkúnwọ́ sílẹ̀ kí n sì kún fún ẹ̀mí mímọ́. Àmín. Ṣé ẹ mọ̀ túmọ̀ ìfòróróyàn? Mi ò mọ̀ bóyá ẹ mọ ìtumọ̀ ìfòróróyàn. Ṣùgbọ́n Bíbélì ní Jésù ni ẹni tí a fi àmì òróró yàn. Ẹni tí a fi àmì òróró yàn. Nínú ìwé Jòhánù kìíní ó sọ wípé a ní ìfàmì òróró yàn. Wípé gbogbo wa ni a fi àmì òróró yàn. Àti pé àmì òróró yìí ń gbé inú wa. Àmì òróró yìí máa ń fún wa ní agbára, ó sì máa ń mú wa ṣe àwọn nǹkan. A sì ní láti tọ́jú àmì òróró yìí bí ohun tó ní iye lórí gan-an ni àti nǹkan iyebíye. Ṣùgbọ́n tí ẹ bá ṣe ìwádìí ọ̀rọ̀ àmì òróró yìí, ohun tí ó túmọ̀ sí gangan ni láti fi nǹkan pani lára tàbí láti yí nǹkan mọ́ni lára. Torí náà tí mo bá fẹ́ fi lọ́fíńdà yàn yín, màá kàn fi sí ọwọ́ mi, màá dẹ̀ fi pa gbogbo ara yín títí tí ẹ fi máa máa rùn fún lọ́fíńdà. Ṣé màá kàn máa máa gbóòórùn yín láti ibi jíjìn, á sì dàbí ẹni wípé ẹ ti di òórùn lọ́fíńdà gangan. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run wípé a ò kàn ní òróró ti lọ́fíńdà. A ní ìfì àmì òróró yàn ti ẹ̀mí mímọ́. A ti fi ẹ̀mí mímọ́ pa wá ní gbogbo ara wa láti irun orí wa dé èékánná ẹsẹ̀ wa. Àmín. Inú mi dùn wípé mò ń ṣe eléyìí láṣálẹ́ yìí torí pé àwọn kan nínú yín dàbí. Bẹ́ẹ̀ni. Àwọn kan nínú yín sì dàbí. Ká sì sọ tòótọ́, torí àwọn tí ó ń wò báyìí ní ìdí tí mo fi ń ṣe eléyìí gangan. Àmín. Nítorí pé kì í ṣe àwọn tí ó ń wò wá níbí nìkan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń wò wá lórí ẹ̀rọ móhùnmáwòrán tí wọn ò tiẹ̀ pàpà ní òye kankan rárá lórí nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Ìkan nínú àwọn ìdí tí a ò fi kí ní ìrírí wíwà àti agbára yìí nínú ayé wa kò pọn dandan kó jẹ́ wípé torí pé a ò ní tàbí wípé kò sí níbẹ̀ fún wa, ṣùgbọ́n torí pé a ò mọ bí a ṣe lè lò ó, a ò mọ bí a ṣe lè tú sílẹ̀ nínú ayé wa, a ò mọ bí a ṣe lè dáàbò bò ó, a ò mọ ìdíyelé rẹ̀. Nítorí náà à ń ṣe àwọn nǹkan kan nígbà gbogbo. Àwọn nǹkan tí Bíbélì dìídì pè ní pípaná àti dídí ẹ̀mí mímọ́ lọ́wọ́. Torí náà ohun tí mo fẹ́ kọ́ wa lópin ọ̀sẹ̀ yìí ní bí a ṣe lè mọ rírì ẹ̀bùn tí Ọlọ́run ti fún yín yìí. Torí pé tí ẹ bá jẹ́ àtúnbí, ẹ ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín rèé, mélòó nínú yín gan-an ni ẹ̀mí mímọ́ ní? Ǹjẹ́ ẹ kàn ní díẹ̀ tó máa tó yín nìkan, àbí ṣé ẹ kún fọ́fọ́ fún ẹ̀mí mímọ́? A ní láti bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, kún mi pẹ̀lú ẹ̀mí mímọ́. Kún mi, kún mi, kún mi. Mi ò kàn fẹ́ díẹ̀ nínú rẹ lásán o, kún mi. Ṣùgbọ́n tí ẹ bá máa gbàdúrà pé kí Ọlọ́run kún yín, nígbà náà ẹ ní láti pèsè àyè fún un láti gbé. Ẹ jọ̀ọ́, ẹ má kàn fẹ́ wulẹ̀ ní Jésù díẹ̀ láti kàn lè gba ẹ̀yìnkùlé wọ ọ̀run. Ẹ ṣí ilẹ̀kùn ayé yín sílẹ̀ dáadáa kẹ́ sọ wípé Ọlọ́run, èmi rèé, mi ò ní òye ohun tí eléyìí túmọ̀ sí. Mi ò tiẹ̀ wulẹ̀ mọ nǹkan tí mò ń tọwọ́ bọ̀. Ṣùgbọ́n mo kàn ń sọ fún ẹ báyìí wípé mo fẹ́ kí o gba gbogbo ayé mi kó o sì ṣe ohunkóhun tí o bá fẹ́ pẹ̀lú rẹ̀. Mo sì máa sọ fún yín, ẹ ò ní fẹ́ ṣe eléyìí o. Ẹ ò ní fẹ́ sọ tí ò bá tọkàn yín wá. Torí pé tí ẹ bá ti sọ, ẹ ò lè gbà padà. Gbígba agbára ẹ̀mí mímọ́ nínú ayé yín kì í ṣe pé kí gbogbo irun ara yín máa dìde tàbí kí ẹ ní ìmọ̀lára tàbí ṣé ẹ mọ̀, orí mi o. Iṣẹ́ àwọn àpòstélì orí 1 ẹsẹ̀ 8, ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin yóò gba agbára. Ẹ ó wá máa ṣe ẹlẹ́rìí mi. Kì í kàn ṣe pé ká jẹ́ ẹlẹ́rìí o. Orí mi o, mo jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ajíhìnrere nínú ilé ìjọsìn mi. Ní ayé ìgbà tí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tiẹ̀ gba ọkàn mi kan, mo sì ń gbìyànjú láti jáde lọ kan ilẹ̀kùn àwọn èèyàn lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Pẹ̀lú ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ mi, ẹ gbà mí gbọ́, màá wá sá sẹ́yìn, màá jẹ́ kí wọ́n máa kan gbogbo ilẹ̀kùn náà. Ṣùgbọ́n ó ṣàṣe mí bí ẹni pé mo gba máàkì díẹ̀ torí pé mo wà nínú ẹgbẹ́ yìí, mo sì jáde. Màá sì lè fọnu wípé mo wà láàárín ìgbìmọ̀ àwọn ajíhìnrere. Bẹ́ẹ̀ ni, àmì, mo wà láàárín àwọn ìgbìmọ̀ ajíhìnrere, ẹ̀yin Olúwa lógo.
Ṣùgbọ́n mo jẹ́ oníwà burúkú gbáà nínú ilé tèmi gangan. Mò ń bínú ní gbogbo ìgbà, mò ń wo oríṣiríṣi ìwà burúkú, mò ń jowú, mo ní ojú kòkòrò, ìkorò, ìtara àti ẹ̀mí àìnídàríjìn. Màá sì padà sílé ìjọsìn lọ́jọ́ Sunday. Mélòó nínú yín ló mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Ṣé ẹ sì mọ nǹkan? Ní tòótọ́ mi ò fẹ́ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò mọ nǹkan tí mo lè ṣe nípa rẹ̀. Mi ò mọ nǹkan tí mo lè ṣe nípa rẹ̀. Mi ò ní òye wípé mo nílò agbára yẹn, agbára ẹ̀mí mímọ́. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ yóò gba agbára. Agbára láti jẹ́ ajẹ́rìí. Kì í ṣe ṣíṣe ìjẹ́rìísí, mò ń ṣe ìjẹ́rìísí, ṣùgbọ́n mi ò ní agbára láti jẹ́ ajẹ́rìí nínú ìgbésí ayé mi ojoojúmọ́. Mi ò ṣe ìjẹ́rìísí púpọ̀ ní báyìí, ṣùgbọ́n mo jẹ́ ajẹ́rìí. Ẹni ṣé òun sọ pé òun sọ fún àwọn èèyàn nípa Jésù? Ẹ mò ń sọ fún àwọn èèyàn nípa Jésù o. Ṣùgbọ́n ṣé mọ nǹkan? Mo lérò wípé a ní láti kàn ṣe àfihàn Jésù lọ́pọ̀lọpọ̀ ìgbà fáwọn èèyàn. A ní láti gbé ìgbésí ayé náà. A sì ní láti máa jẹ́ kí Jésù kán sílẹ̀ láti ara wa. A ní láti ní ìwà ti Jésù, èso ti ẹ̀mí mímọ́. A ní láti máa ṣàn nínú ẹ̀bùn ti ẹ̀mí mímọ́, ẹ̀bùn láti òkè wá tó lágbára, tó ń fún wa ní okun láti gbé ìgbésí ayé tó wá látòkè wá. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8. Mo fẹ́ kẹ́ ẹ rí àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, wọ́n dára gidi. Nígbà tí ó wà lọ́dọ̀ wọn tí ó ń jẹun pẹ̀lú wọn, à ń sọ̀rọ̀ nípa Jésù. Ó pàṣẹ fún wọn pé kí wọ́n má kúrò ní Jerúsálẹ́mù. Ó ní, ẹ dúró títí ìlérí tí bàbá mi ṣe yóò fi ṣẹ gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ tí mo ti sọ fún yín. Nítorí omi ni Jòhánù fi ń ṣe ìwẹ̀mọ́, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ni a ó fi ṣe ìwẹ̀mọ́ fún yín láìpẹ́ jọjọ. Ìyẹn túmọ̀ sí wípé a ó rì yín bọnú ẹ̀mí mímọ́ gangan. Àmín. Ó ní báyìí ẹ wò ó, ẹ dúró. Ẹ dúró. Ẹ má gbìyànjú láti lọ bẹ̀rẹ̀ ìjọ tiyín. Ẹ má gbìyànjú láti jáde síta láti lọ ṣe ohunkóhun. Ẹ dúró fún ìlérí ti bàbá. Eléyìí tí ó jẹ́ ìlérí ṣíṣàn jáde ti ẹ̀mí mímọ́. Eléyìí tó wá lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì gangan. Láti ìgbà tí ẹ̀mí mímọ́ ti ṣàn jáde ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ó ti wà fún ìkọ̀ọ̀kan nínú gbogbo wa. Ẹnikẹ́ni tí ó bá máa gbà á, ó ṣetán láti kún yín, kó sì sọ ayé yín di ìyanu gidi. Áwù. Ǹjẹ́ ẹ lè gbàgbọ́ láṣálẹ́ yìí wípé Jésù kò kú? Ká bàa lè jẹ́ olójo àti aláìlágbára. Ká kàn ṣáà máa ní púpọ̀ ẹ, mo kàn ṣáà wà, mo wà lábẹ́ gbogbo nǹkan tiẹ̀ ti sú mi o. Mi ò mọ̀ bóyá mo lè la eléyìí kọjá tàbí mo lè làjá Jésù. Hábà! Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti darúgbó ṣáájú àkókò wọn nítorí pé wọ́n rí bí iṣẹ́ mọ̀. 40 ọdún ni wọ́n, ṣùgbọ́n wọ́n dàbí ọmọ 70 ọdún torí pé wọ́n dààmú ara wọn. Àní ábà, ẹ̀yin ẹ kún fún ẹ̀mí mímọ́. Ẹ sì má dàbí ọmọ kékeré tẹ́ bá pé 80 ọdún ju ìgbà tí ẹ wà lọ́gójì ọdún lọ. Ẹ jẹ́ kí á wo Ìṣe àwọn Àpòsítélì orí 1 ẹsẹ̀ 8. Ẹ̀yin ẹ wo eléyìí, ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára. Mo mọ̀ wípé Ọlọ́run lágbára, ṣùgbọ́n mo lọ sílé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kò sẹ́ni kankan tó sọ fún mi pé mo lè ní agbára kankan. Torí náà tó bá jẹ́ wípé ẹnikẹ́ni ò sọ fún yín rí, mo fẹ́ sọ fún yín nínú yàrá yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí móhùnmáwòrán ní gbogbo àgbáyé, nínú gbogbo àwọn èdè 63 tí à ń ṣe ògbufọ̀ ètò yìí sí. Bóyá ẹ wà nílùú China tàbí Russia tàbí India tàbí Africa, ẹ lè ní agbára. Ọlọ́run fẹ́ kí ẹ ní agbára láti gbé ìgbésí ayé yín ojoojúmọ́. Níbi tó yẹ pé kódà tí a bá ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, a sì lè ju èjìká wa sí ẹ̀yìn, ká gbé orí wa sókè, ká sì sọ wípé mo lè ṣe ohunkóhun tí mo fẹ́ ṣe nípasẹ̀ Jésù ẹni tí ó fi agbára fún mi. Mi ò lè má ní ìdáhùn sí ìṣòro mi, mi ò lè má ní ọ̀nà àbáyọ. Nítorí pé Ọlọ́run gbé inú mi pẹ̀lú ìdàpọ̀ tó rinlẹ̀ dáadáa, yóò sì fi ohun tí mo ní láti ṣe hàn mí.
Tí a kò bá ní òye agbára ti ẹ̀mí mímọ́, kò yani lẹ́nu o. Jíjẹ́ onígbàgbọ́ kò ládùn rárá torí pé kò sí nǹkan téèyàn lè ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mi ò wá ohunkóhun láti ṣe o. Sísin Ọlọ́run jẹ́ ohun kan ṣoṣo tó ní oyin. Àní ẹ lè jẹ́ ajíniwò tó kún fún ẹ̀mí mímọ́ fún Ọlọ́run. Lójoojúmọ́ mò ń gbàdúrà, Ọlọ́run fi ohun tí mo lè ṣe lónìí hàn mí láti lè jẹ́ ìbùkún fún ẹlòmíràn. Ẹ fi bí mo ṣe lè sìn yín hàn mí. Ẹ wò, ẹ ò nílò láti jókòó síbì kan kẹ́ ẹ sì dúró kí ìṣòro yín yanjú o. Ẹ lè jẹ́ kí Ọlọ́run ṣàn nínú yín láti gba ẹlòmíràn níyànjú, láti fún ẹlòmíràn ní ìtùnú, láti nífẹ̀ẹ́ ẹlòmíràn, láti bá àìní ẹlòmíràn pàdé. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin yóò gba agbára, òye inú, ìjáfáfá àti okun. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Báyìí ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá jẹ́ onígbàgbọ́, tí ẹ bá ti di àtúnbí, nígbà náà ẹ̀mí mímọ́ ti bà lé yín. Ṣùgbọ́n tí ẹ kò bá mọ ohun tí ẹ ní, nígbà náà ẹ ò ní lè lo èyíkéyìí nínú rẹ̀. Ó máa dàbí kí ènìyàn jẹ́ olówó àti ọlọ́rọ̀, kó sì kú sínú ìṣẹ́ nítorí pé kò mọ bí ó ṣe lè lọ sílé ìfowópamọ́ láti gba owó. Ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nípa gbígbàgbọ́ wípé agbára yìí wà fún yín, àti nípa kíkọ́ bí ẹ ṣe lè ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé yín. Torí náà ní gbogbo òpin ọ̀sẹ̀ yìí a máa sọ̀rọ̀ nípa bí eléyìí ṣe ṣe pàtàkì tó, àti bí ẹ̀mí mímọ́ ṣe lè darí wa, àti bí a ṣe lè mọ rírì ẹ̀mí mímọ́, àti bí a ṣe lè kọ́kọ́ lọ bá Ọlọ́run kí a tó lè ṣe ohunkóhun. A máa lọ bá Ọlọ́run fún okun, a máa lọ bá Ọlọ́run fún ìtùnú, a máa lọ bá Ọlọ́run fún ìmọ̀ràn, a máa lọ bá Ọlọ́run fún ìrànlọ́wọ́ tí a nílò, a máa lọ bá Ọlọ́run fún ọgbọ́n tí a nílò nígbà tí a kò bá mọ bí a ṣe lè yanjú ìṣẹ̀lẹ̀ kan. Ní nǹkan bí oṣù tó kọjá sẹ́yìn, mo máa ń ní àwọn àkókò àìní okun. Ó kàn máa dédé rẹ̀ mí wá lójijì ni. Màá máa gbọ̀n, màá sì máa làágùn pẹ̀lú, mi ò sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Àwọn mọ̀lẹ́bí mi sọ wípé mo ní láti lọ rí dókítà. Mo rò pé mo kàn sọ pé mo fẹ́ kọ́kọ́ gbàdúrà nípa eléyìí. Nítòótọ́ wọ́n ní ṣẹ́ mọ̀. Mo sọ nǹkan kan náà fún wọn. Ṣé ẹ sì mọ nǹkan? Mo kàn lu àkókò díẹ̀ pẹ̀lú Ọlọ́run láàárọ̀, yóò sì fi nǹkan tó ṣẹlẹ̀ hàn mí. Kò le rárá. Mi ò nílò ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò. Mi ò kàn jẹ́ nǹkan tó tọ̀nà ni. Ó ti ń pẹ́ jù kí n tó jẹun. Àti pé nígbà tí mo bá jẹun, ebi ti máa pa mí jù, màá sì jẹun púpọ̀ lápọ̀jù. Á wá pọ̀jù fún àgọ́ ara mi. Nígbà náà oorun á wá máa kùn mí, màá sì fẹ́ sùn sílẹ̀ síbì kan. Màá sì dàbí ànàmọ́ fún ìyókù ọjọ́ náà. Mo kàn ń sọ eléyìí fún yín láti sọ wípé Ọlọ́run yóò fún yín ní òye kíkún nípa àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ayé yín tí ẹ bá kọ́kọ́ lọ bá a. Báyìí tí mo bá nílò láti lọ rí dókítà, Ọlọ́run máa sọ fún mi kí n lọ rí dókítà, màá sì lọ rí dókítà. Àmín. Mo tún ní ìṣẹ̀lẹ̀ kékeré mìíràn pẹ̀lú ẹ̀yìn mi, mo sì tún ní ẹsẹ̀ kan tó ti ń dààmú mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mi ò ní lè gbé tí mo bá jókòó. Torí náà mo rò wípé pẹ̀lú ìyẹn, mo ní láti lọ rí dókítà. Mo rò wípé Ọlọ́run fi ìṣòro náà mi, mo sì rí pé àtúnṣe tó rọrùn ni. Ṣùgbọ́n ìkan nínú àwọn ìdí tí a ò ṣe kí ní àṣeyọrí tó dára ni pé a kàn máa ń sá lọ gbìyànjú nǹkan kan. Ǹjẹ́ ẹ gbọ́ mi? A máa ṣètò, a dẹ̀ fẹ́ kí Ọlọ́run bùkún ètò náà. Báyìí Ọlọ́run, ètò mi rèé o, bùkún ètò mi o. A ò ní láti kọ́kọ́ ṣe ètò ká sì gbàdúrà kí ètò wa ní àṣeyọrí. A ní láti kọ́kọ́ gbàdúrà ká wá rí bóyá Ọlọ́run ní ètò fún wa. Àmín. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo pa irun mi láró láàárọ̀ yìí, mo gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí ọmọbìnrin yẹn ṣe dáadáa. Mo gé irun mi, mi ò sì fẹ́ kí irun iwájú mi kéré jù fún yín. Ohun tí ó túmọ̀ sí ni pé mo gbàdúrà fún gbogbo eléyìí, ṣẹ́ mọ̀? Ṣẹ́ mọ̀? Mo fẹ́ kí ẹ ní òye wípé kò jẹ́ nǹkan ìdààmú sí Ọlọ́run tí ẹ bá gbàdúrà fún gbogbo oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ kí ó ràn yín lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn èsì fún gbogbo nǹkan tí ẹ nílò. Ẹ jẹ́ ká wo Róòmù orí 7 ẹsẹ̀ 6. Ṣùgbọ́n nísinsìnyí a ti bọ́ kúrò lábẹ́ òfin. Àwọn òfin àti ìlànà tí a rò pé a ní láti tẹ̀lé kí a tó dọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nísinsìnyí a ti bọ́ kúrò lábẹ́ òfin. A Ti fi òpin sí gbogbo ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. A ti kú sí ohun tí ó dè wá mọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Báyìí a kò sin Ọlọ́run ní ọ̀nà àtijọ́ mọ́, àní ní ọ̀nà tí òfin àkọsílẹ̀, ṣùgbọ́n ní ọ̀nà tuntun ti ẹ̀mí eléyìí tó ń tanijí sí nǹkan titi ẹ̀mí. Hallelujah o. Báyìí Ẹ̀mí Mímọ́ ló ń darí wa. Ṣé ẹ mọ̀ àwọn èèyàn fẹ́ mọ̀ ní òní? Ṣé ẹ sì mọ̀? Ẹ sì lérò pé mi ò mọ̀gbọ́n tí ẹ bá fẹ́ mo ti darúgbó jù láti bìkítà, nítorí náà kò jẹ́ nǹkan kan. Àǹfààní ńlá ló wà ṣe mọ̀ nínú dídi ohun tí àwọn èèyàn fífẹ́ pè ní àwọn àgbàlagbà. Èmi àti Dave ò darúgbó, à ń di ọ̀dọ́ sí ni. Mo sì lérò pé tẹ́ bá ti pé 70 ọdún ẹ máa bẹ̀rẹ̀ sí ní kà sẹ́yìn, torí náà màá pé ọdún 79 lọ́dún tó ń bọ̀. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ní báyìí mo ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ, orí mi o. Ẹ dúró náà, mo ní àkókò gbọ́, ẹ jẹ́ wò bóyá máa padà wá. Mo dúpẹ́ pé a ò nílò láti gbé lábẹ́ òfin, a lè gbé lábẹ́ ìdarí àti ìtọ́sọ́nà tẹ̀mí mímọ́. Ṣé ẹ sì mọ̀ lónìí gbogbo wa la fẹ́ àgbékalẹ̀ kan, ìlànà kan, eléyìí àti tọ̀hún. Ètò onípele mẹ́ta, ètò onípele méje. Ṣé ẹ mọ̀ eléyìí àti tọ̀hún àti nǹkan mìíràn? Joyce, báwo ni mo ṣe lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi? Ṣé ẹ mọ̀ nǹkan tí ìdáhùn mi sí yẹn jẹ́? Ya tètè gbẹ́kẹ̀lé Ọlọ́run láti má bẹ̀rẹ̀. Ó yá tètè gbẹ́kẹ̀lé Ọlọ́run láti má bẹ̀rẹ̀, torí pé òun ní orísun àti aláṣepé, kò sì kí ń ṣe àṣepé nǹkan tí kò jẹ́ orísun fún. Àti wípé èmi kan rèé, mo lè má gbà á, ṣùgbọ́n mi ò ní òye rárá nǹkan tí mò ń ṣe. Ẹ̀mí Mímọ́ sì darí mi. Tí ó bá sì yẹ kí ẹ máa ṣe nǹkan kan, ẹ ò ní nílò ètò ní ìpele 10. Ẹ̀mí Mímọ́ yóò darí yín, yóò sì tọ́ yín sọ́nà ní ẹsẹẹsẹ. Ó máa fi nǹkan kan hàn yín, ẹ sì máa gbé ìgbésẹ̀. Tí ẹ bá tasẹ̀ àgẹ̀rẹ̀ díẹ̀ padà sẹ́yìn, kẹ́ sì gba ìtọ́sọ́nà tó dára díẹ̀ sí. Ẹ gbé ìgbésẹ̀ kan, ó ṣiṣẹ́, ẹ gbé ìgbésẹ̀ mìíràn, ó ṣiṣẹ́. Lẹ́yìn náà wá máa di nǹkan ẹ̀yin àti Ọlọ́run. Ẹ Joyce, kí ni ìlànà rẹ fún eléyìí? Kí ni ìlànà tó máa lò láti ṣètò ẹ̀kọ́ rẹ? Ṣe mọ̀ mọ́? Mi ò ní ní ìṣòro láti sọ fún yín, ṣùgbọ́n mi ò mọ̀ lóòótọ́ ni. Bí ẹ sì ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà kò wúlò fún mi láti múra fún lọ́nàkọnà nítorí pé mi ò kí ń dé ìdajì rẹ̀. Ṣùgbọ́n mo máa ń múra fún wọn, mo ní wọn. Bóyá mo lè lò ó. Ṣé mọ̀ òótọ́ tó wà níbẹ̀ ni wípé mo máa ń pàpà lò wọ́n, ṣùgbọ́n kì í ṣe ní sísẹ̀ǹtẹ̀lé bí mo ṣe kọ wọ́n sílẹ̀. Àti pé bóyá mo tiẹ̀ ti ń ṣe díẹ̀ nínú ìwàásù ọ̀la ní àṣálẹ́ yìí, mo sì ní ìwàásù talẹ́ òní tí yóò jáde lọ́la. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tí Ẹ̀mí Mímọ́ bá ń darí, yóò máa ń bani lẹ́rù díẹ̀. Ṣé ẹ sì mọ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ní ìtọ́sọ́nà Ẹ̀mí Mímọ́ ni wípé ó máa ń bani lẹ́rù díẹ̀. A fẹ́ ní gbogbo ẹ̀ pátápátá, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Mò ń gbìyànjú láti wàásù. Mò ń sọ fún yín, mò ń gbìyànjú. Mo sì ní láti mú ìṣẹ́jú kan péré láti sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn ti Ẹ̀mí Mímọ́ àti èso ti Ẹ̀mí Mímọ́. A orí mi, orí mi o. Èso tí Ẹ̀mí Mímọ́ tó wà nínú wa máa ń mú jáde ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, inú rere, àánú, ìrẹ̀lẹ̀ àti ìkóra ẹni níjàánu. Ẹ má sọ wọ́n wípé mi ò lè kó ara mi níjàánu. Ẹ lè má fẹ́ lo nǹkan tí ẹ ní, ṣùgbọ́n tí ẹ bá ti di àtúnbí, ẹ ní ìkóra ẹni níjàánu. Ẹ má sọ mọ́ láíláí wípé eléyìí ti pọ̀jù fún mi o, mo máa ṣe kọjá àlà. Rárá, nǹkan tí ẹ ní láti sọ ni pé Ọlọ́run fún mi ní okun àti agbára láti lè ṣe ohunkóhun tí mo ní láti ṣe ní ayé nípasẹ̀ Kristi. Àmín. A sì tún ní àwọn ẹ̀bùn títí Ẹ̀mí Mímọ́. Yóò dára tí mo bá fi hàn yín, torí pé tí mo bá kàn sọ fún yín nípa wọn, kò ní dáa tó rárá. Torí náà jẹ́ ká wo Kọ́ríńtì kìíní orí 12. Àwọn ẹsẹ̀ méjì àkọ́kọ́. Báyìí ní àkọ́kọ́, ní Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 1, ó sọ wípé nípa ẹ̀bùn Ẹ̀mí Mímọ́, ìyẹn àwọn ẹ̀bùn pàtàkì láti òkè ọ̀run wá, ó sọ wípé ẹ̀yin ará, n kò fẹ́ kí nǹkan kan ṣókùnkùn sí yín.
Ẹ̀yà Bíbélì kan ní àìmọ̀kan. Ǹjẹ́ ẹ mọ iye àwọn ìjọ ní àgbáyé tí kò tiẹ̀ mọ̀ nípa àwọn ẹ̀bùn ti ẹ̀mí mímọ́ rárá? A kàn ń jiyàn nípa wọn nìkan ni dípò ká ṣiṣẹ́ nínú wọn. Mi ò tiẹ̀ wulẹ̀ gbọ́ nípa ẹ̀bùn ti ẹ̀mí mímọ́ láàrin ọdún 12 àkọ́kọ́ tí mo wà nínú ìjọ. Mi ò wulẹ̀ gbọ́ nípa wọn rí. Ẹsẹ̀ keje, nínú olúkúlùkù wa, gbogbo yín ẹni ó kan èmi náà. Iṣẹ́ ẹ̀mí mímọ́, ìyẹn ẹ̀rí àti ìtọ́nà ẹ̀mí mímọ́ ń farahàn nínú olúkúlùkù wa fún ire gbogbo wa pátá. Nítorí láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ ni a ti fún ẹnìkan ní ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n. Mélòó nínú ẹ̀yin òbí ló rò wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ nílò ìwàásù ọlọ́gbọ́n fún àwọn ọmọ yín? Ẹ̀mí mímọ́ máa fún yín ní ìyẹn. Àwọn ẹ̀bùn yìí kò wà fún wa láti dìde lórí pẹpẹ níbìkan ká ṣe ṣe á rí mi o. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ wà fún ìgbésí ayé wa ojoojúmọ́. Wọ́n wà fún gbogbo onígbàgbọ́ fún ìgbésí ayé yín ojoojúmọ́. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi onígbàgbọ́ lè ní ẹ̀bùn kan tó ṣe pàtàkì tàbí òmíràn lè le gidi nínú ayé wọn, mo ní ìgbàgbọ́ wípé gbogbo àwọn ẹ̀bùn mẹ́sàn-án ti ẹ̀mí mímọ́ wọ̀nyí ló wà fún wa nígbàkúgbà tí a bá nílò wọn. Ọlọ́run yóò jẹ́ kí wọ́n ṣàn nínú ayé wa tí a bá fẹ́ kí ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé ẹ rí bí ó ṣe palọ́lọ́ tó nígbà tí à ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn? Torí ẹ̀ la ṣe ní láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n. A sì fún ẹlòmíràn ní ẹ̀bùn ọ̀rọ̀ ìmọ̀. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ pẹ̀lú Ọlọ́run lóòótọ́, tí ẹ sì sọ nǹkan kan nù, bóyá ẹ ò tiẹ̀ wulẹ̀ mọ ibi tí kọ́kọ́rọ́ ọkọ̀ yín wà tàbí eléyìí tàbí tọ̀hún tàbí nǹkan mìíràn. Ẹ mọ̀, ẹ lè dúró fún ìṣẹ́jú kan kẹ́ sọ wípé Ọlọ́run, ǹjẹ́ ẹ lè fi ibi tí ó wà hàn mí? Báyìí mi ò lè sọ fún yín wípé eléyìí yóò ṣiṣẹ́ ní gbogbo ìgbà, ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ láìmọye láìmọye ìgbà. Ó máa yani lẹ́nu nǹkan tó máa ṣẹlẹ̀ tí a bá bẹ̀rẹ̀ sí ní gbára lé Ọlọ́run. Ẹlòmíràn ní ìgbàgbọ́ láti ọ̀dọ̀ ẹ̀mí kan náà. Ìyẹn jẹ́ ẹ̀bùn ìgbàgbọ́. Gbogbo wa la ní ìgbàgbọ́, ṣùgbọ́n a ní ẹ̀bùn ti ìgbàgbọ́ tó máa tọ̀ wá wá, tó ń fún wa ní agbára láti lè ṣe àwọn nǹkan tí a ò lè gbàgbọ́ wípé a ti ẹ̀ ń ṣe. Báyìí, mi ò mọ eléyìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún torí pé kò yé mi, ṣùgbọ́n èmi àti Dèfù ti kó a sì ṣe àkóso. Iṣẹ́ ìránṣẹ́ ìyá sì ń ṣiṣẹ́ nínú rẹ̀ lónìí lábẹ́ ẹ̀bùn ti ìgbàgbọ́. Ǹjẹ́ ẹ tiẹ̀ wulẹ̀ ní òye díẹ̀ rárá nípa iye owó tí ó ń gbà lóṣooṣù láti ní àwà lórí móhùnmáwòrán ní ìdá 2 nínú 3 gbogbo ayé? Àní, ìyẹn ò dà mí láàmú rárá o. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run yóò pèsè tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ kí n máa ṣe rèé. Báyìí eléyìí kò ṣẹlẹ̀ lójijì. Mo ní láti dàgbà nínú ìrìn mi pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run yóò fún yín ní agbára. Lẹ́yìn náà, ṣẹ̀ṣẹ̀ rí, ẹ ní láti ṣọ́ra tí ẹ bá ní ẹ̀bùn ìgbàgbọ́ fún nǹkan kan torí pé nígbà mìíràn ẹ ò ní òye ìdí tí gbogbo èèyàn kò ṣe ṣe. Nítorí pé sí ẹ̀yin ó kàn dàbí nǹkan tó rọrùn. Torí pé ẹ̀ ń ṣe ìyẹn. Ṣùgbọ́n gbogbo èèyàn ò lè ṣe nǹkan tí à ń ṣe. Gbogbo èèyàn kàn lè ṣe ohun tí wọ́n ní ẹ̀bùn láti ṣe ni. Àmín. Mo sì mọ ọ̀pọ̀lọpọ̀ a ní àwọn kan nínú yín níbi tí wọ́n ń ṣe àwọn nǹkan tí èmi ò lè ṣe. Mi ò ní lè ní ìgbàgbọ́ láti ṣe. Kò sọ́nà tí mo lè gbà láti ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fẹ́ ká ṣe nǹkan kan, ẹ tẹ́tí gbọ́ mi, tí Ọlọ́run bá fẹ́ ká ṣe nǹkan kan kan, Ọlọ́run yóò fún yín ní ìgbàgbọ́ láti ṣe nǹkan náà. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ mọ arábìnrin kan tó ń jẹ́ Kátì sọ fún wa lórí ẹ̀rọ Facebook? Bí ọ̀kan nínú àwọn ìwé mi tí mi ò tí ì gbé kalẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣe bùkún rẹ̀ gidigidi tí ó sì yí ayé rẹ̀ padà. Mo máa tiẹ̀ wulẹ̀ ka ohun tí ó fi ránṣẹ́ sí yín. Ó ní bí mo ṣe ń ka ìwé ìyanilẹ́nu yín tó ń jẹ́ Knowing God Intimately, ìwé tí mo nífẹ̀ẹ́ sí gidigidi. Mo kún fún ẹ̀mí mímọ́ dáadáa. Ayé mi sì jẹ́ ohun ìyàlẹ́nu láti ìgbà náà. Mo jẹ́ ọmọ ọdún 64, mi ò sì ní òye wípé Ọlọ́run fẹ́ fún mi ní ẹ̀bùn tó lẹ́wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ ẹ̀mí mímọ́ tó dára jẹ́ olùrànlọ́wọ́ wa, olùdámọ̀ràn wa, agbẹjọ́rò wa, afàdúràjagun wa. A sì nílò láti ní òǹgbẹ gidi fún agbára ẹ̀bùn ẹlẹ́rìí yìí kí a bá lè gbé ìgbésí ayé tó lọ́yàyà gidigidi.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.